Òǹkọ̀ lẹ́lòmíì àfàkín oró. Ifá Ifá bímọ lẹ́lòmíì orí mi.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára ju gbogbo ohun tó ń sọ yìí lọ. Ìfẹ́ tí ń múni lótùútù, tí sì tún ń pani lóoru. Bólólùfẹ́ méjì bá fojú kanra wọn, músẹ́ lẹ̀rín ó máa bọ́ lẹ́nu wọn bí ẹni tó fojú kan àlejò rẹ̀.
Òrìṣà dára, ìwọ àtàwọn ẹwà èdè yìí náà ní nǹkan. Ibi tó o ti sọ̀rọ̀ tó o ti parọ́ lóru mọ́jú, níṣẹ́ ló ń ṣe mí bíi pé kó o wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ah! Ọmọ ọba, ìwọ ló wò fín ní dáadáa. Ẹgbẹ́ rẹ mọ wà, n ò rebi kan.
Ẹ̀gbẹ́ mi ló wà.
Bẹ́ẹ̀ ni,
Bí ibo?
òjìjí mi ò fìgbà kankan fi ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ náà ni tiẹ̀ ń tẹ̀lé mi káàkiri. Kódà ibi ó le dé, òjìjí rẹ ló daṣọ bò mí ńgbà mo jarunpá lóru.
Òjìjí mi daṣọ bò ọ́.
Bẹ́ẹ̀ ni.
Hello guys, welcome back to NollyTalks, where we keep Nollywood review honest and unfiltered. Love does not always come with warning signs. Sometimes it feels safe until it slowly breaks you.
Àbábẹ̀lẹ̀ sọ́nà mi lọ́sẹ̀, àbábẹ̀lẹ̀ sọ́nà mi lọ lọ̀rọ̀ ọlọ́dẹ dé yìí.
Eleri Ipin is the story of a young woman forced to confront the darkness season of her life, where love turns into pain, dependence feels like survival, and walking away feels harder than staying broken.
Bí ò sá lọ, wọ́n gbúrò ẹsẹ̀, wọ́n gbúrò ẹsẹ̀ mi, wọ́n tún ta tí ò tiẹ̀ ní bà. Àbí kí wà?
This is a journey through deep love, devastating
Ẹrú ọba mọ̀ ni.
Àti kí tún wá ní dákun sórí dẹ́nikẹ́ni lẹ́rù ni, àbí tí ìbá ṣe tó gun tó fẹ́ ìrídìí ìjókòó igbá tó léèwọ̀ tí wọn náà bá ṣẹrú dánmọ́.
heartbreak, and the emotional scars left behind when a relationship takes more than it gives. A story about losing yourself in someone else and the painful strength it takes to find yourself again.
Òrìṣà dára. Tó o bá sì dánwò òfìfo, gbọ̀nà mi dára.
When love becomes a lesson and heartbreak becomes the turning point, she must choose between remaining trapped in the pain or rise from it.
Eléyìí tí ń pọ̀ jù, jẹ́ kí wọ́n mọ sẹ́rú rẹ̀ lọ. Mo nífẹ̀ẹ́ rẹ ju gbogbo bí ṣe ń ṣe.
Ẹ ìdí tí ò nílẹ̀kẹ̀ o.
This movie is filled with a lot of talented
Ẹ rọra o,
Bẹ́ẹ̀ ò fẹ́.
actors like Fisayo Abebi,
ẹ rọra.
Arìnpa ni tògún o.
Yetunde Asabi, Ayo Olaiya, Kola Aijeyemi, Dupe Jaiyesimi, with unforgettable performance that feel painfully real and produced and directed by Olamide Olaiya.
Kọ́mọ ẹ̀rún ó kú, kọ́mọ èèyàn òye. Ẹ káre, ẹ dákun, ẹ má bínú o. Kí ló kọlù tí mo wọ̀ yìí?
Ẹ má bínú.
This movie, titled Eleri Ipin, talks about a young
Ẹ dákun, sáàrè lẹ́yìn ni.
Àárẹ̀ ni mí.
woman who gives everything, loses herself, and wakes up one day realizing she does not recognize who she has become.
Ìwọ mọ̀jà, tó o bá mọ̀jà mi ò ní fológbò rúbọ. Mọ̀jàmọ̀jà kì í jà lásán, àjàǹkóró ń tùpẹ̀ báyìí ní síwájú ìlú ẹbọ, ọwọ́ ní síwájú ijó, àtàǹpàkò báyìí ní síwájú ọ̀nà.
When love becomes control, when affection becomes a weapon, and heartbreak becomes unavoidable, she must decide, fight for her freedom or disappear into the pain.
Bí n bá lo òkú ọdẹ tí mo bá dé, máa pé wọ́n ránṣẹ́ pé ìyá mi lé.
This is not entertainment.
Tí ń bá wa sọ wípé bàbá yóò ó sì fẹ́nu òun, òun ó para òun.
This is reality. This is the kind of story that exposes wounds people hide.
Tó bá fẹ́ para rẹ̀, kó para rẹ̀.
Eleri Ipin is not a love story, but a warning.
Kí mo fẹ́ pè lè báyìí, ta ni mo fẹ́ pè báyìí?
So guys, kindly go and watch this movie.
Ta ló fẹ́ gbà mí báyìí? Ta ni kí n lọ sábà?
This is full with lesson.
Ta ni mo fẹ́ bẹ̀?
If you're new here, kindly subscribe to my YouTube channel, turn on your notification button to receive more epic Yoruba review
Ẹ dákun, bó ṣe ní àwọn ọmọ àwọ̀ ẹjẹ́ wọn bá ń gbé gbogbo tí wọ́n bá fẹ́ báyìí fún ẹ. Ẹni kó bá mi.
Kí n mú àwọn ọmọ awo mi tí wọ́n fi tì mí, kí wọ́n wá bọ̀ gbé bọ̀, wọ́n wá bọ̀ gbé tutù tí wọ́n mọ ní tí ó ṣẹlẹ̀ sẹ́ni ọba gbé.
on this channel. Love you. See you in my next video. Bye.